TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ gbogbo èèyàn lólùfẹ́ ìkànnì BGI TV. Ó ń lọ náà nù. Èní ní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2023. Ẹ rí bí a ṣe bẹ̀rẹ̀ lóní wẹ́rẹ́ de wẹ́rẹ́ ní àná yìí, òun náà ni àtúwárí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Ọpẹ́ ni fún ọba yẹn lókè tó dá wa sí, tó jẹ́ agbágbá tó ṣe gbé, tó jẹ́ gbẹ́sẹ̀ tó ṣe gbé. Ọlọ́run ọba tá ò sanwó ìṣọ́ fún, tá ò sanwó ọlọ́dẹ fún, tá ò sì sanwó ọlọ́pàá tàbí àwọn agbébọn fún, tí sì ń ṣọ́ wa ní gbogbo ìgbà. Ọlọ́run tí ò gbébọn, tí sì ń dáàbò bo gbogbo ìlú lẹ́ẹ̀kan náà, òun náà la fi ìyẹn fún láàárọ̀ níyì lórí ìkànnì BGI TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ òní. Ojúmọ́ òní tún mọ́ wa, ó jẹ́ ojúmọ́ ayọ̀, yóò jojúmọ́ dùnú, yóò jojúmọ́ ìgbéga láti ìbẹ̀rẹ̀ títí dòpin oṣù yìí. Oṣù ayọ̀ ni yóò jẹ́ fún èmi àti yín láṣẹ Elédùmarè. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ lórí ìkànnì BGI yìí pé láràárọ̀ òun náà ni a máa ń mú ètò wa, ètò yín wá, tá a pè ní Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook pátápátá, ẹ ní àǹfààní àti máa pín kó délé, kó dókòwò káàkiri, kó dé gbogbo ibi tó bá jẹ́ kó dé, nítorí àwọn òròyìn lè ta àti kó wá láàárọ̀ òní lóní bìbà, ó tún ti dé láàárọ̀ òní yìí, a tún ti kó wá ní bìbà. Ẹ̀wá nǹkan fìdílé kájọ máa jẹ̀gbádùn yìí. Ẹ̀yin tẹ́ bá wá sí lórí Facebook tó ẹ tún lè gbọ̀nà YouTube lọ. Ibi tá a wà ní YouTube, ojú òpó YouTube wa ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ní ojú òpó YouTube wa. Ti Instagram, gbàgede ìmọ̀_22, òun náà ní ojú òpó Instagram wa. A tún ti dé lónìí, ìyá adé wẹ́rẹ́wẹ́rẹ́ bẹjalẹ́ adé kùtùkùtù bẹjọ òwúrọ̀ ẹ̀díṣẹ́ ní báyìí náà láti mọ̀ ní lọ́lẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí nẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́wọ́ olómi agbọ́n làwọn èèyàn pè mí, Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n yín náà ló sọ pé ẹ kú ojúmọ́ òní, yóò sọ wá sí rere láṣẹ Èdùmàrè. Èmi náà mú kí n pé ẹ káàárọ̀, kí wọ́n ṣèmi nìkan mọ́ wá, èmi àti Fẹ́lẹ́ náà làjọ wá láàárọ̀ ní.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin. Ògo ni fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní láti wà pẹ̀lú àwọn àlàyé ènìyàn lókè erùpẹ̀. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé pé abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn, níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ́ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àti dé o láti máa mú àwọn ìròyìn yẹn wá sétí gbọ̀nyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe nígbà àtọ̀dọ̀ tèmi láti máa bẹ̀rẹ̀ láti máa fún yín ní àwọn kókó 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 ìròyìn eré ìdárayá tí wọ́n bá mi wá sóde láàárọ̀ òní, ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, ìyẹn tá a bá kọlu agbami ètò látòrí pápá BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú láì dènà pẹ̀lú. Kò jẹ́ tuntun mọ́ o wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Sadio Mane, Mahrez àti Mohamed Salah gẹ́gẹ́ bí àwọn tí ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Báwo ló ṣe dé ìpele yìí? Àwọn wo ni wọ́n mú orúkọ wọn jáde fún ti àwọn obìnrin? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mikel sọ̀rọ̀, ó ní bí àwọn kan ò ṣe wà lójú ọ̀nà.
Tó nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí orílẹ̀-èdè ìdíje náà máa rí bákan lásìkò yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Mikel ló sọ bẹ́ẹ̀. Kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Rufai, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ṣe pàtàkì kí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kí wọ́n bẹ̀rẹ̀ láti máa ṣe ìgbáradì lásìkò yìí o, torí kí ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua ó mà ti ń sọ̀rọ̀? Ó ní ẹ wò ó, tó bá di ìpele kẹta, ìyẹn round 3, ni Anthony Joshua yóò ti fi ẹ̀ṣẹ́ na ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Francis lórúkọ rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tí ó nà, ṣùgbọ́n wọ́n padà gbé fún Tyson Fury níbi ìjà tó wáyé. Ta ni mò ń perí ẹ̀? Ngannou, òun ni orúkọ ẹni tí Eddie Hearn sọ wípé Anthony Joshua máa nà ní ìpele kẹta. Ẹ wo gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní ìdíje Carabao Cup. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan wọn wáyé lánàá. Báwo ló ṣe jẹ́? Man U, ìyà ń peléke fún wọn sí o. Àdúpẹ́ o, Chelsea padà jáwé olúborí o. Arsenal ó yí mọ́ wọn lọ́wọ́ lánàá o. Ìbọn wọn ò ṣe bẹ́ẹ̀ kò lọ́ta nínú lánàá. Báwo ló ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká farabalẹ̀, gbogbo ẹ̀ ní màá mú wá sétí gbọ̀nyìn bàbá bọ́ sí agbami ètò látòrí pápá BGI TV. Ẹ jẹ́ kí n fi gígùn ìpàdé wa ó di lórí pápá BGI.
Ẹbí wọn bá fi gígùn, ẹ jẹ́ kémi yọgi kúrò lápá bẹ́ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn kókó eléyìí tó súyọ nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa tòní yìí. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa wípé àmọ́ mọ̀ wọn ròyìn wá fún yín kí tí kò bá máa di sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lápá bíbá yìí, ibo ni mo ti kọ́kọ́ wá fẹ́ bẹ̀rẹ̀? Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá ó mà ti ṣe kìlọ̀kìlọ̀ o. Ó ní etí yín mélòó? Ó dá mi lójú pé méjì ni o. Mo sì mọ̀ wípé ẹ fi ń gbọ́ràn. Àwọn wo ló ń bá wí? Àwọn tó jẹ́ alákòóso àtàwọn tí wọ́n ń ṣèjọba pẹ̀lú rẹ̀, òun náà ló ń kìlọ̀ fún un. Ó ní ẹ ṣiṣẹ́ tàbí kẹ́ ẹ lọ gbélé yín o. Ẹni tí ò bá ṣiṣẹ́ dójú àmì nínú yín kó máa ṣetán o láti gbàwé ìdánidúró o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló ṣiṣọ́ lójú ẹ̀ tó sọ̀rọ̀ yìí jáde o, bí ó kọ ọ̀rọ̀ sí àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá tàbí alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Daily Post, gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ yan alága fún àjọ EFCC, yan àjọ tó ń gbógun ti ṣíṣòwò òlù kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa tún ti sọ̀rọ̀ o. Wọ́n ti sọ wípé gbogbo iṣẹ́ tó bá máa máa ṣe o, ìgbésẹ̀ tó bá máa máa gbé, wípé kò ní ṣiṣẹ́ alẹ́ nínú rẹ̀ mọ́ o. Wọn ò ní máa gbé ìgbésẹ̀ lálẹ́ tàbí lóru gànjọ́ mọ́ o. Ẹni tó jẹ́ alága fún àjọ EFCC, òun náà ló sọ yẹn jáde nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Daily Post yẹn náà bákan náà, ní ìpínlẹ̀ Ondo, eléyìí tó jẹ́ lápá gúúsù ilẹ̀ wa tó jẹ́ títàn àwọn ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n máa tún ti sọ wípé àwọn ajínigbé ni wọ́n ṣe ni wọ́n ń dabẹ̀ láàmú jù o. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, àwọn ọmọ ogun ilẹ̀ wa ti wá sọ wípé o, àwọn ti ṣetán láti gbéná kárí láti lé gbogbo wọn dànù kúrò ní ìpínlẹ̀ Ondo. Láti bẹ̀ lọ, àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ń rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti sílọ́kùrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ráwọ́ tó àwọn 30 ènìyàn tí kì í ṣọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yòó tí wọ́n gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó wọn. Ó dà o, ẹ wò ó, nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ yìí, ìlùkulù àlùbami ẹ̀wà òun mà ní àwọn ọlọ́pàá lọ́màlú Àjẹrò, ìyẹn tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, débi wípé ó mà ti wà ní ilé ìwòsàn. Kí ló ṣẹlẹ̀ gangan? Ibo ló wà báyìí? Ó dinú ìwé ìròyìn Leadership lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ ẹgbẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ má gbàgbé wípé wọ́n sì sún ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà yìí sí ọjọ́ Ìṣẹ́gun tí ń bọ̀, wípé wọ́n fẹ́ bá ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ṣe ìpàdé. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òníyè, wọ́n ti ṣèkìlọ̀ o látàrí ètò ìdìbò sí ipò gómìnà Eléyìí tó fẹ́ wáyé láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún wá jẹ́ pé ìpínlẹ̀ Kogi jẹ́ ìkan pàtàkì nínú rẹ̀. Àwọn èèyàn kan ti sọ̀rọ̀, wọ́n sì ti ta ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lólobó wípé wọ́n gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ láti tètè tọwọ́ àwọn olóṣèlú kan tó jẹ́ pé bó bá pa bó bó bù lẹ́sẹ̀, òun náà ló fẹ́ fi ètò ìdìbò ṣe, wípé kí wọ́n lè tọwọ́ ọmọ wọn, kí wọ́n tọwọ́ ọmọ wọn bá bọ inú aṣọ o. Àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, wọ́n ti pe ẹni tó jẹ́ olórí olùṣirò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún Attorney General fún gbogbo àwọn àkáńtáǹtì ni o, wípé kó máa bọ̀ o, kó wá ṣe kí ni o, kó wá sọ bó ṣe ná àwọn owó tí wọ́n ná lórí ìpèsè àti dásí ọ̀rọ̀ COVID-19. Wọ́n ní ó sọ wípé òun ná 100 bílíọ̀nù náírà, 100 bílíọ̀nù náírà, 100 billion naira. Wọ́n ní kó wá ṣàlàyé o ní fínífíní dórí ₦1 báyìí. Òun náà ni kó wá bẹ̀rẹ̀ sí ní máa ṣàlàyé ara rẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn láàárọ̀ òní. Ẹ mọ́ kúrò ń bẹ̀, nítorí ẹ mọ̀ wípé bó bá sì ń lọ, òun náà là á máa fún yín. Tá a bá lọ dókè lọ́hùn, tá a padà dé, a wá bẹ̀rẹ̀ sí ní kọlu agbami ètò yẹn lọ́lọ́kanjọ̀kan. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, à ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa lẹ́ẹ̀kan sí i. A ti dé o nípa ti ìròyìn eré ìdárayá tó bá wa wá sóde láàárọ̀ òní láti máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìgbàgbé olóògùn oṣẹ́ ti ṣe eré ìdárayá láàárọ̀ òní. Mo máa ń tẹnu mọ́ fún yín wípé ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ tẹ́yìn gan ọmọ. Ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan láàárọ̀ òní. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ òdú ni mímì kì í fa iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Mo ti ṣetán láti máa mú àwọn ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín ní orí ètò Ojúmọ́ Aláyọ̀, abala tá a pè ní látòrí pápá BGI TV. Ó yá, ẹ tí mo bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n bá ti bá wa wá sóde láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ Super Eagles, John Mikel Obi, ló mà ti ṣe àgbéyẹ̀wò ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà àti ìdíje líìgì orílẹ̀-èdè South Africa, nígbà tó sọ di mímọ̀ wípé àwọn nǹkan tó dàbí poor organization ló ti ń ṣe okùnfà ìfàsẹ́yìn fún ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ lórílẹ̀-èdè South Africa. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣe dáadáa nípa ti ìdíje líìgì tí wọ́n ń gbá o, ṣùgbọ́n ó níbì kan tó kù sí, ó ṣe apá kan jà mọ́ tàbá sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tí ò yẹ kó máa ṣẹlẹ̀ níbi ìdíje náà. Ó sọ di mímọ̀ wípé ìdíje orílẹ̀-èdè South Africa ló ti ṣe bẹ́ẹ̀, ló ti jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ adúláwọ̀. Tí a bá wò ní tí wọ́n bá wò dáadáa, ẹ rí i pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 16 ni wọ́n máa ń kópa níbi ìdíje náà láti oṣù kẹjọ sí oṣù karùn-ún ọdún tó bá tẹ̀lé. Eléyìí ló jẹ́ kí àǹfààní ńlá máa ṣí sílẹ̀ láti máa ṣàmójútó àwọn nǹkan kan nínú ìdíje líìgì orílẹ̀-èdè South Africa, èyí tó fi yàtọ̀ sí ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ti orílẹ̀-èdè Nàìjíríà náà ó sì lè ṣe bẹ́ẹ̀, ó sì lè ní ìdàgbàsókè o, tí àwọn tó ń ṣe agbátẹrù rẹ̀ tí wọ́n bá lè ṣe àwọn nǹkan tó tọ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. John Mikel Obi òun ló sọ eléyìí di mímọ̀.
Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú fún yín ní ilẹ̀ adúláwọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF, ni wọ́n gbé àwọn orúkọ kan léde tí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Lára wọn láti rí Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Mahrez àríhùn náà, Mohamed Salah, Sadio Mane. Gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ adúláwọ̀ tó dára jù ní orílẹ̀-èdè àgbáyé o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lánàá. Pẹ̀lú àpapọ̀ gbogbo wọn ṣàjẹ́ 30 agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fa ọwọ́ wọn sókè fún àmì ẹ̀yẹ náà lóríṣiríṣi. Àsìkò nígbà mímì bá ní kí n máa dárúkọ wọn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan, ṣùgbọ́n àwọn èèyàn tá a mọ̀ tí wọ́n ṣe gbòógì láti mẹ́nubà ṣáájú: Mohamed Salah, Riyad Mahrez, Sadio Mane, Hakimi àti Ziyech, tó fi mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Victor Osimhen. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń sọ wípé Victor Osimhen ni ẹni tí ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ yìí tí ó bá ń wáyé nínú oṣù tó ń bọ̀, ìyẹn oṣù kejìlá, lọ́jọ́ 11 oṣù tá à ń wò lọ́nà yìí ni ayẹyẹ náà máa wáyé lórílẹ̀-èdè Morocco. Ẹ má gbàgbé pé oríṣiríṣi dídábí ẹdun rọ̀ bí òwe ni Victor Osimhen ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Ẹ dẹ̀ má gbàgbé, láìpẹ́ láìpẹ́ yìí ló parí sí ipò kẹjọ lórí tábìlì àwọn tí ó yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or, èyí tó padà já mọ́ Messi lọ́wọ́. Tó bá wá gbà á, tí Victor Osimhen bá gbà á, á ṣe é ṣe pé ó fi ìtàn balẹ̀ nìyẹn o, lẹ́yìn Nwankwo Kanu tó gba àmì ẹ̀yẹ náà ní ọdún 1996. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà ṣe máa jẹ́. Bákan náà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Gift Orban, wọ́n máa ti forúkọ rẹ̀ náà kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ní ilẹ̀ adúláwọ̀. Orúkọ náà ti wà ń bẹ̀ o. Ẹ jẹ́ ká wò bóyá ọ̀rọ̀ náà ṣe máa já mọ́ gbogbo wọn lọ́wọ́, bóyá Gift Orban náà aláǹfààní láti gba àmì ẹ̀yẹ yìí. Lágbo tí àwọn obìnrin, wọ́n ní láìpẹ́ láì jìnnà àwọn yóò fi orúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù obìnrin tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù nílẹ̀ adúláwọ̀, àwọn yóò fi léde gẹ́gẹ́ bí àjọ CAF ti ṣe fi léde. Ẹ má gbàgbé pé Asisat Oshoala, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn fún ikọ̀ Super Falcons àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ló gba ti ọdún tó kọjá gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú àkọsílẹ̀ ìwé ìtàn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n fi orúkọ àwọn ẹni tí ó yẹ fún tí wọ́n fi léde lánàá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Super Eagles. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Peter Rufai, ẹ rántí ẹ̀ dáadáa, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n gbọ́dọ̀ máa ti àtìsìnyí kí wọ́n máa ṣe ìgbáradì fún ìdíje ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Côte d'Ivoire lọ́dún tó ń bọ̀. Ó sọ eléyìí di mímọ̀ wípé tí a bá tètè ṣe ìgbáradì wọ̀nyí, a máa ṣe àǹfààní fún wa ṣáájú ìdíje náà tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó sínú ìsọ̀rí kìíní pẹ̀lú orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast, Guinea Bissau àti Equatorial Guinea. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ nínú oṣù kìíní ọjọ́ 14 ọdún 2024 ní ìlú Abidjan. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ṣùgbọ́n Peter Rufai ó ń tẹnumọ́ fún wọn wípé ẹ tètè máa gbáradì ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn AFCON tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ká lọ sí agbo tí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀kan lára àwọn alátìlẹyìn fún Anthony Joshua, Eddie Hearn, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Anthony Joshua yóò ṣe bẹ́ẹ̀, yóò na Francis Ngannou tí wọ́n bá kojú ara wọn. Kódà ìpele kẹta ni ó ti máa fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀. Ó sọ eléyìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjà tó wáyé láàrin Francis Ngannou pẹ̀lú Tyson Fury, èyí tí wọ́n fi gbé bàǹtẹ́ náà fún Tyson Fury pẹ̀lú ìdájọ́ kan táwọn ìgbìmọ̀ náà gbé kalẹ̀, nígbà tí àwọn èèyàn rí pé Francis yìí ó ṣe bẹ́ẹ̀, ó na Fury dáadáa àti pé òun ló yẹ fún bàǹtẹ́ yìí, ṣùgbọ́n àmọ́ nǹkan tí wọ́n wò tí wọ́n fi gbé fún Tyson Fury. Eléyìí ló jẹ́ kí Eddie Hearn wá máa sọ̀rọ̀ nípa ti ìjà tó ṣeéṣe kó wáyé láàrin Anthony Joshua àti Francis Ngannou yìí wípé ẹ wò ó, ẹ má yiri ẹ wò, Anthony Joshua ó máa nà á nà á nà ní ìpele kẹta. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú, ó di orílẹ̀-èdè England. Ẹ mọ̀ pé àwọn ìdíje kan ó wáyé lánàá.
Tá máa sọ̀rọ̀ nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ onírúurú nínú ìdíje Carabao Cup, ó wáyé, ó ṣe bẹ́ẹ̀, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n já o, wọ́n lọlé. Bákan náà, àwọn kan perégedé sí ìpele tó kàn, ìyẹn round four níbi ìdíje Carabao Cup. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé, òun náà ló ti fi hàn yín ní ojú amóhùnmáwòrán yín yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n máa jẹ́ gbà, wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún wọn o. Ikọ̀ agbábọ́ọ̀lù West Ham ló kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ Arsenal pẹ̀lú àmì ayò 3-1. Bournemouth, àwọn náà gbélé fọ̀ràn sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àmì ayò 2-1 ló parí sí. Chelsea, wọ́n ta bíọ́bíọ́ lánàá o, wọ́n padà jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers pẹ̀lú àmì ayò 2-0. Lára àwọn tó score náà láti rí Raheem Sterling, òun náà ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá. Everton, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fakọyọ, wọ́n na Burnley pẹ̀lú àmì ayò 3-0. Ipswich Town, wọ́n gbélé fọrùn rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, àmì ayò 3-1 nìyẹn padà yọrí sí. Manchester United, ó mà ṣe o, Old Trafford, ìyà peléke fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní o. Mẹ́ta mẹ́ta ni wọ́n ń jẹ báyìí lẹ́yìn tí wọ́n jẹ mẹ́ta lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, wọ́n tún jẹ mẹ́ta lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle lánàá. Níbẹ̀ ni ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ di ẹ̀bi lé mi lórí torí èmi ni mo tó information àná yẹn, àti wípé a mọ̀ wípé inú àwọn olólùfẹ́ wa kò dùn sí bá a ṣe fìdí rẹmi lánàá. Ẹ bá wa gbà bẹ́ẹ̀ ni o, ó dé bolúgbọ́n, ó mú mọ́ra ni o, ẹ fi ṣoṣùn, ẹ fi para. A ṣèlérí pé a máa ṣe jù bẹ́ẹ̀ lọ, a máa jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa tó kù. Ẹ wá jẹ́ kí n sọ fún yín pé àwọn wo ló ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti qualify, wọ́n ti perégedé fún ìpele tó kàn níbi ìdíje Carabao Cup. Báwo ló ṣe máa kojú ara wọn? Everton àti Fulham ni wọ́n yóò máa kojú ara wọn. Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n yóò máa kojú ara wọn nípele tó kàn níbi ìdíje Carabao Cup. Port Vale àti Middlesbrough, àwọn náà yóò máa kojú ara wọn. Liverpool, wọn yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù West Ham tó kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje Carabao Cup. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa látòrí pápá BGI TV. Ẹ má yiri ẹ wò, gbogbo àwọn ìròyìn tá a láǹfààní láti mú wá fún yín láàárọ̀ òní, ẹ máa bá pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá dé agbóta dédúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí, tẹni bàbá ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lò torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé o ní pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lomi jẹ́ nínú o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn bí àwọn ètò àbò ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ òníyé lórí ìkànnì BGI TV. Lápá ibi báyìí, ibẹ̀ náà láti máa fún yín láwọn òròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà tòní, eléyìí tá a ti mú kókó rẹ̀ wá fún yín. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní máa fi ẹnu ká máa fi lu kókó ọ̀hún náà kó máa fọ́ sí wẹ̀wẹ́, kẹ́ ẹ náà lè máa fi etí kẹ́ ẹ máa fi gbé ìyàwó ọ̀rọ̀. Ibo ni ọ̀nà gbé mi gbà láàárọ̀ ní nínú ìwé ìròyìn The Nation?
Ibẹ̀ náà ni ojú mi kọ́kọ́ ti mú ìròyìn yìí o. Níbẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ tó ti ń ṣe ìkìlọ̀ yìí o, tó sì ń pàṣẹ lánàá òde òní fún gbogbo àwọn tí wọ́n jẹ́ èèkàn èèkàn nínú ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Níbẹ̀ ló ti ń kìlọ̀ fún wọn wípé gbogbo wọn ló gbọ́dọ̀ wà lẹ́nu iṣẹ́ o, tàbí kí wọ́n padà lọ jókòó sí inú ilé wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣèbóun ló ń ṣiṣọ́ lójú eléyìí o níbi ìbẹ̀rẹ̀ àwọn ọ̀sẹ̀ ọlọ́jọ́ 3 kan eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ alákòóso, àwọn akọ̀wé tàbí àwọn tí wọ́n jẹ́ adarí àgbà láwọn àjọ tàbí ẹ̀ka ti ìjọba jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ náà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ọjọ́ 3 ọjọ́ àpérọ̀sọ pẹ̀lú wọn lè tí wọ́n ṣe nílùú Àbújá. Ní ìbẹ̀rẹ̀ ọjọ́ náà, òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń sọ wípé ìṣèjọba òun yìí lòun ṣetán láti tún gbogbo ìtàn tí wọ́n ti ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti tún kọ nínú ìṣèjọba òun. Òun sì tún wá ń rawọ́ ẹ̀bẹ̀ tí gbogbo àwọn alákòóso táwọn jọ fẹ́ máa ṣiṣẹ́ pátápátá láti lè jọ máa pawọ́pọ̀ ṣiṣẹ́ o, nítorí tá a bá fọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀ náà yóò gúnrégé o, nítorí tá a bá jọ gbé látilẹ̀ òun náà ni yóò jẹ́ yóò dí òkè o. Òun náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sọ. Ó wá kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí yìí àti alákòóso yìí tàbí àwọn tí wọ́n jẹ́ akọ̀wé àgbà láwọn ẹ̀ka ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí wípé oníkálukú wọn ò lọ́gbọ́dọ̀ mú iṣẹ́ wọn lókùnkúndùn, tí wọn ò bá mú iṣẹ́ wọn lókùnkúndùn wípé òun máa ṣe kí ni o, òun máa yọ wọ́n kúrò ní ipò tí wọ́n wà o. Bóun bá yọ wọ́n kúrò nípò tí wọ́n wà, wọ́n máa lọ sí ilé wọn láti lọ jókòó, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n wà nílẹ̀ láti ṣe kí ni, láti ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyìí, òun náà ló lọ ní ìbámu pẹ̀lú òwe àgbà kan tó sọ wípé a ò lè fìyàn joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ o. Bàbá ti fìyàn jọba báyìí, ó di dandan kó máa ṣiṣẹ́ ọba náà ni o. Òun náà ló dífá fún ẹni tó jẹ́ alága tuntun nínú àjọ EFCC, yan àjọ tí ń gbógun ti ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọlá Olúkóyèdè. Òun náà ni ó mà ti pàṣẹ o wípé fún àjọ EFCC ọ̀hún wípé kò gbọ́dọ̀ sí iṣẹ́ kankan o tàbí ìgbésẹ̀ kankan tàbí ìkọlù kankan tí wọ́n gbọ́dọ̀ ṣe ní ọwọ́ alẹ́ mọ́ òru mọ́ o. Eléyìí ló ń lọ ní ìbámu pẹ̀lú lẹ́yìn ìgbà tí wọ́n rọ́wọ́ tó àwọn afurasí kan eléyìí tí wọ́n rọ́wọ́ tó tó jẹ́ bí wọ́n ṣe ń rọ́wọ́ tó wọn, òun náà ni wọ́n tún gba owó onítọ̀nà wọn. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ̀rọ̀ yìí nílùú Àbújá lọ́jọ́rú Wednesday àná, ní ìbámu pẹ̀lú ìgbà tí wọ́n rọ́wọ́ tó àwọn afurasí àwọn ọmọ yahoo yahoo kan tí wọ́n tó 79 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí àwọn ti àjọ EFCC ẹ̀ka ti Ìbàdàn tí wọ́n rọ́wọ́ tó ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ náà ló ti ń sọ wípé ẹ wò ó, lóòótọ́ àti lódodo, iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe dáradára, ṣùgbọ́n òun tóun fẹ́ gangan báyìí ni wípé òun ò fẹ́ iṣẹ́ òru mọ́ o, débi wípé àwọn èèyàn wọn máa ta epo sí aṣọ àlà EFCC. Ká má sì gbàgbé pé irú àwọn ìgbésẹ̀ báyìí tí àjọ EFCC gbé àti àwọn tí DSS gbé ńgbà kan, òun náà ni wọ́n fi ṣe ìkọlù sí ilé Sunday Ìgbòho lọ́jọ́ kìíní àná. EFCC báyìí o, àwọn tí wàá yọ ìgbésẹ̀ òru àti àṣálẹ́ kúrò nínú àwọn ìgbésẹ̀ táwọn náà máa gbé o. Ẹni tó jẹ́ alága Ọlá Olúkóyèdé nínú ẹgbẹ́ nínú àjọ EFCC náà ò ní ó pa àṣẹ yìí ní àárọ̀ ní nínú ìwé ìròyìn Daily Post. Bákan náà, ó ń bọ̀ báyìí, àwọn ládẹ́dẹ́ ẹ kójú má ríbi gbogbo ara lògùn ẹ̀ ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ọdún Kérésìmesì àti ọdún tuntun eléyìí tó ń bọ̀, nítorí pé àkọsílẹ̀ ti fi wọ́n gbangba gbangba wípé bí ọdún bá ti ń bọ̀ báyìí, tí oṣù kù díẹ̀ kó parí ọdún, òun náà ni àwọn oníṣẹ́ láabi tó ní kálukú á máa sáré léjeléje káàkiri láti wùwà láabi eléyìí tí wọ́n ń wù káàkiri, eléyìí tó ti wá ń wọ́pọ̀ ní ìpínlẹ̀ Ondo. Òun ló wá fi mú o kí àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo láti sọ pé àwọn ṣetán ọ̀hún àti gbéná karí pẹ̀lú àwọn gbogbo agbésùmọ̀mí ni o, ajínigbé ni o, ọ̀daràn ni o, tàbí àwọn alọ́nilọ́wọ́gbà tó fẹ́ dabarú àlàáfíà ìpínlẹ̀ náà láti gbá wọn dànù bí ìgbà téèyàn bá gbé oṣooṣù ọ̀wọ̀ láti máa fi gbálẹ̀.
Ni wọ́n sọ eléyìí nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbésẹ̀ kan eléyìí tí wọ́n ṣe ní olú iléeṣẹ́ àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Ondo, eléyìí tó wà ní Ọ̀wọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, eléyìí tí wọ́n pè ní 32 Artillery Brigade, eléyìí tí Brigadier General Mukhtar Adamu tó léwájú rẹ̀. Ibẹ̀ náà ló ti ń sọ wípé ìgbésẹ̀ táwọn gbé yìí, òun náà ní láti lè mọ gbogbo ibi tí àwọn oníṣẹ́ láabi tí wọ́n lúgọ sí o. Àdàmú, eléyìí tí Colonel Jibril Gabal tó ń ṣojú fún bẹ̀, òun náà ló fi kún wípé ṣẹ́rí gbogbo àwọn ajínigbé, àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn tí wọ́n ṣòwò oògùn olóró tàbí àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí àti pàápàá jùlọ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, gbogbo wọn pátápátá làwọn ṣetán láti fìyà jẹ àti láti fojú wọn gbangba gbangba látàrí àwọn iṣẹ́ láabi eléyìí tí wọ́n ṣe. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, òun náà làwọn náà ń bẹ̀ láti pawọ́pọ̀ pẹ̀lú wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ọba lọ́balọ́ba àti níjòyè níjòyè àti àwọn baálẹ̀ gbogbo ní àwọn agbègbè náà láti lè ran àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun lọ́wọ́ kí ìgbésẹ̀ táwọn fẹ́ gbé kí àwọn lè gbé, kí ìpínlẹ̀ náà kó lè wà ní àlàáfíà. Ó wá fikún nínú ọ̀rọ̀, ó ní ẹ mọ̀ wípé irú àkókò tá a wà yé tó jẹ́ àkókò ìgbà ọdún bọ̀ yé, ìgbà yìí náà ni àwọn èèyàn wọ́n máa fẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Tí wọ́n bá wá rí eré mọ́tò tí wọ́n fẹ́ fi kọlù kẹ̀kẹ́, wọ́n á wá sáré ọmọlanke báyìí o, wọ́n á máa kọlù tírélà o. Nítorí ẹ̀ òun ló máa fi mú kí ọ̀pọ̀lọpọ̀ kó hùwà láabi lópin ọdún. Àwọn sì ti ṣetán láti gbá gbogbo ẹ̀ bọ̀lẹ̀ pátápátá. Ẹ̀wọ̀n nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ nínú ọ̀bá kan náà, òun ló mú mi kúrò nínú ìpínlẹ̀ Ondo, ó gbé mi wá sí ìpínlẹ̀ Ògùn lápá bíbá yìí. Ibẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tá a mọ̀ sí Nigeria Immigration Service ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, wọ́n máa ti rọ́wọ́ tó àwọn tí wọ́n fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn yìí sì ń dùn mọ́ mi nínú. Àwọn tẹ̀ jẹ́ wípé àwọn èèyàn náà tún máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní 30 èèyàn 30 òun náà ni wọ́n rọ́wọ́ tó nígbà tí ẹni tó jẹ́ ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aláàbò NIS yìí, Abọ́sẹ̀dé Ọláyẹmísí, òun náà ló sọ wípé àwọn tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí wá sí ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n wá láti orílẹ̀-èdè Benin, orílẹ̀-èdè Congo lọ́nà tí ò tọ́. Ibẹ̀ náà ni wọ́n tún dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí o láti máa kó àwọn èèyàn wọn wá sí orílẹ̀-èdè yìí. Wọ́n wá fi Abẹ́òkúta wọ́n fi ṣe ìgbé o. Ibẹ̀ ni wọ́n máa tún wá máa kó àwọn míì láti orílẹ̀-èdè wọn lọ́hùn-ún. Wọn náà wọ́n fẹ́ kó wọn wá sórílẹ̀-èdè Nàìjíríà wípé iṣẹ́ wà ńlẹ̀ o lórílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá dé orílẹ̀-èdè Nàìjíríà, àfi bí òkè òkun ni o. Wọ́n bá wá kó wọn dé, wọ́n wá dà wọ́n sí títì débi wípé wọn ò ní ní ibi táwọn máa lọ. Àwọn tí wá ṣàlàyé wípé wọ́n rọ́wọ́ tó 30 nínú wọn o, níbi tí wọ́n tún ti ń ṣiṣẹ́ eléyìí tí ò bá òfin mu àti bí wọ́n ṣe ń ṣe kí ni o, tí wọ́n ń gbá tí wọ́n ṣe gbájú ẹ̀ fún àwọn tí wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, lérò wípé tí wọ́n ṣe ìlérí wípé iṣẹ́ wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí kò sì rí bẹ́ẹ̀ lórílẹ̀-èdè yìí o. Lẹ́yìn ìgbà náà wọ́n á gbowó lọ́wọ́ wọn, wọ́n á gbowó tùlùtùlù lọ́wọ́ wọn wípé àwọn gbé wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tó bá gbowó lọ́wọ́ wọn tán, wọ́n wá jù wọ́n sí ìgboro tí wọ́n máa fi ẹsẹ̀ nìka. Inú mi dẹ̀ ń dùn. Orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí, wọ́n ti mú àwọn tí ká sọ pé wọ́n mú àwọn tí wọ́n ní ìwé ìgbélú náà nù. Àwọn èèyàn tún máa lọ́bì wá sórílẹ̀-èdè wa Nàìjíríà yìí báyìí wípé ọfẹ́ wa kó wọn ṣiṣẹ́ tọ́. Ọlọ́run ó gbé wa débẹ̀ lágbára ṣe Èdùmàrè. Ẹ̀ láìpẹ́ láìjìnà, àwọn òyìnbó náà máa sọ pé àwọn fẹ́ jápa wá sórílẹ̀-èdè wa Nàìjíríà. Bá a bá nígbàgbọ́ ńbẹ̀, èmi nígbàgbọ́ ńbẹ̀, ó sì dá ní lójú pé ń jẹ́ ńbẹ̀ nígbà tí irú àsìkò náà bá dé. Ẹ wo, alùbami ẹ̀wà ni wọ́n fi ti ju àjọ ẹrù ṣe lánàá òde òní o nínú ìwé ìròyìn Leadership. Ẹ wò, ẹ jẹ́ n tètè gbé yín débẹ̀ nínú àwọn òròyìn eléyìí tó ń jà ròyìn ròyìn nílẹ̀ náà báyìí ni o. Àwọn ọlọ́pàá náà ni wọ́n lo ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, àpapọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, ìyún Comrade Joe Ajaero, lánàá òde òní yìí ni wọ́n lù ó lálùbami ẹ̀wà tí wọ́n sì sáré gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n pè ní Federal Medical Center ilé tó wà ní Owerri ní ìpínlẹ̀ Imo. Ẹ wò, báwo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún gangan, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n sọ wípé Joe Ajaero òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n rọ́wọ́ tó ní ọ̀sán ọjọ́rú Wednesday àná yìí o. Nígbà tí wọ́n rọ́wọ́ tó Náà ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lù ú lálùbami ẹ̀wà. Wọ́n ní àlùbami ẹ̀wà tí wọ́n lù yìí, òun ni wọ́n ní wípé ó lọ ní ìbámu pẹ̀lú àwọn ìpinnu àti daṣẹ́ sílẹ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Imo, eléyìí tí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ rẹ̀ ní olú iléeṣẹ́ àwọn NLC lè tó wà ní Owerri. Níbẹ̀ gangan òun náà ni wọ́n ti rọ́wọ́ tó. Nígbà tí wọ́n kọ́kọ́ gbé wọ́n ní wọ́n gbé lọ síbi tí àwọn èèyàn kan ò mọ̀. Nígbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn fọ́nrán fídíò kan níbi tí wọ́n ti lù ú lálùbami ẹ̀wà tẹ́nu ti ga tójú ti wú o. Nígbà náà ni wọ́n ti wá sọ pé ó dá o, àwọn ọlọ́pàá padà wá sọ pé ọ̀dọ̀ wa gangan ló wà o ní àkóló wa. Nígbà tí wọ́n rọ́wọ́ tó yé, wọ́n ló wà nínú aṣọ NLC eléyìí tó wọ̀ tó jẹ́ aṣọ pupa, òun náà ni wọ́n fi lò ó. Nígbà tí wọ́n fi lò ó tí wọ́n máa gbé dé ilé ìwòsàn, ó ti di wípé wọ́n ti ń gbéke sí baba lọ́nù o, ojú baba ti wú, ojú baba ti já o. Àwọn ọlọ́pàá sọ wípé kì í ṣe bẹ́ẹ̀ lóòótọ́ o, àwọn làwọn náà, àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀dọ̀ àwọn ló wà kó tó di wípé ó kúrò ní ọ̀dọ̀ wọn. Ẹni tó wá jẹ́ olùpolongo, olórí àwọn olùpolongo fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ìyẹn Benson Upah, ó wá sọ pé ṣé ẹ rí gbogbo nǹkan yìí ṣó wá dáa bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, orílẹ̀‐èdè tó ní tó lọ́ba tó níjòyè? Ó ní ẹ wò ó, nǹkan tá a lè pè yìí òun ni ẹ̀sùn pànìyàn, ṣọ́ fẹ́ pa á fún wa ni, ṣé ẹ máa pa ni? Òun náà ni àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń sọ. Ẹ wo ìròyìn yẹn kò dùn pọ̀ lẹ́nu mi, bẹ́ẹ̀ bá fẹ́ kà sọ wájú sí ẹ lè lọ mú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, kẹ́ lọ wo ohun tí àwọn ọlọ́pàá tí wọ́n fi ojú Joe Ajaero kẹ́ lọ fi ẹ níbà ó ti sọ pé apá ojú òsín rẹ̀ báyìí, ojú ọ̀tún rẹ̀ òun náà ni ó ti ń wò bàìbàì báyìí o, wípé kí Kélédùmarè kó ṣàánú wa ni o, nítorí ó ti wà nílé ìwòsàn báyìí, ó ti ń ṣe ó ń jà pátápátá pẹ̀lú ojú ọ̀tún rẹ̀ báyìí o. Ọ̀ní fọ́ wa lójú ọ̀tún, ọ̀tẹ̀ ní fọ́ wa lójú, Kélédùmarè ó bá wa dáwọlé, á sì bá wa yanjú nǹkan tó ká sì má gbàgbé wípé wọ́n jẹ́ kí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, tó sì fi jẹ́ wípé ìgbà náà ni àwọn àgbáríjọ ẹgbẹ́ ìgbìmọ̀ tí ń ṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ìpàdé tiwọn, wọ́n wá sún ìpàdé náà sí ọjọ́ Ìṣẹ́gun kó tó di wípé àwọn ọlọ́pàá wọn rọwọ́ tó tí wọ́n sì lù lálùbamẹ̀wọ̀ ní àná òde òní yìí. A ò tí ì wá mọ̀ bí ìpàdé ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun yóò ṣe rí. Ẹbí ìròyìn bá ṣe ń lọ, ààrẹ ò tí ì fèsì, ẹnìkan kò tí ì fèsì, alákòóso fún ètò òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn ò tí ì fèsì, olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Fẹ́mi Gbàjàbíàmílà kò tí ì fèsì lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Kódà gómìnà ìpínlẹ̀ Imo kò ì fèsì lórí nǹkan tí àwọn ọlọ́pàá ṣe yé. Kódà ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun, wọn náà ò tí ì fèsì. Bí ìròyìn ẹ bá ṣe ń lọ lórí Joe Ajaero táwọn ọlọ́pàá lù lálùbami ẹ̀wà lánàá òde òní yìí, àwọn máa jẹ́ kí ẹ mọ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ títí Joe Ajaero lápàbẹ̀. Ẹ jẹ́ wọnú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Àwọn ẹgbẹ́ kan ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lọ́jọ́rú Wednesday yìí, ọ̀nà lọ́mà tó ti sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ń bọ̀, ó ń bọ̀ bàbá, àwọn ládẹ́ẹ̀dẹ̀ o, kó bá máa wá di gbàgbósì o, wípé ọlọ́mọ ò mọ́mọ́, oníbàbá ò mọ bàbá, ẹ tètè wá bá wa gbé ìgbésẹ̀ o lórí gbogbo àwọn olóṣèlú tó jẹ́ pé bó bá ọ pa bó bó kú lẹ́sẹ̀ òun náà ni wọ́n fẹ́ máa gbé o. Orin tí wọ́n ń kọ ni wípé bó kú òkú gbé, ìwọ ló mọ̀ ta ló rán ẹ wá o, látàrí ètò ìdìbò eléyìí tó fẹ́ wáyé ní oṣù tá a wà nínú rẹ̀ yìí. Tẹ́ ò bá gbàgbé, àwọn ìpínlẹ̀ mélòó kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa ṣe ètò ìdìbò wọn ní oṣù tá a wà yìí, ìyẹn ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023, ìyẹn Sátidé eléyìí tí ń bọ̀. Ìpínlẹ̀ Kogi ó jẹ́ kan gbòógì níbẹ̀. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan wọ́n wá jókòó ìjókòó àpérọ̀sọ pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́jọ́rú Wednesday àná nílùú Àbújá. Ibẹ̀ náà ni wọ́n ti ké gbàjarè sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, olórí àwọn ọmọ ogun àti gbogbo àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun lórílẹ̀-èdè wa Nàìjíríà pé kí wọ́n tètè lọ ké sí àwọn tí wọ́n jó olóṣèlú tó jẹ́ pé kò kàn mí kò kàn mí òun náà ni ìlú tí àwọn ń lù ó. Kódà tó jẹ́ pé wọ́n ń ba ojú àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ń bojú wọn jẹ́ o, wọ́n sì ń sọ̀rọ̀ tí ò dáa tí ò bá kùn gbé pẹ̀lú wọn. Kódà wọ́n yànnà náà ẹ̀, wọ́n ní ṣe rí adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Muritala Yakubu, ìgbésẹ̀ rí bó ṣe wàyè, bó bá pa ni o, bó bó kú lẹ́sẹ̀, òun náà ni ó ń bá kiri o. Kódà níṣẹ́ ló ń bẹnu àtẹ́lù gbogbo àwọn ọ̀rọ̀ tí kọmíṣánná ọlọ́pàá àti ẹ̀ṣọ́ aláàbò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n sọ. Níṣẹ́ ló ń bẹnu àtẹ́lù ìgbẹ́ wo ẹ tètè lọ tọwọ́ ọmọ ẹ̀ ń bá sọ ò wípé ṣe rí Yakubu yẹn, wípé gbogbo ìgbésẹ̀ eléyìí tó fẹ́ máa gbé wáyé, ó ṣeé ṣe kó fi dábàrú ètò ìdìbò, wípé dandan gbọ̀n òun lòun fẹ́ máa gbé wa o, wípé òun àti ẹgbẹ́ òṣèlú SDP rẹ̀ báyìí, òun gangan ní kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ tọwọ́ ọmọ, kẹ́ ẹ tì í bọnú aṣọ, kẹ́ ẹ wá rí wípé ẹ mójútó gbogbo ètò ìdìbò yẹn kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, wípé ìpínlẹ̀ bíi mẹ́ta mẹ́rin kan kò lè máa ṣe ìdìbò kó tún wá máa da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú o. Ẹ wò, wọ́n tún ti sọ fún eléyìí, bí o bá kó sí kó lọ kó wa o, èmi kọ́ ọmọ wíbẹ̀ o. Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mà sọ wípé àwọn fún ẹni tó jẹ́ olórí olùṣirò lórílẹ̀-èdè wa Nàìjíríà, Accountant General of the Federation, wípé àwọn fún ní ìgbèdéke ọjọ́ 3 péréte, ìyẹn arábìnrin Olúwatóyìn Mẹ̀gẹ́n, wípé kó tètè wá kó gbogbo àwọn àkọọ́lẹ̀ bí ó ṣe ná 100 bílíọ̀nù náírà lórí ìpèsè àti ìdásí fún ọ̀rọ̀ àrùn COVID-19 lórí gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka tí ó kàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ààrẹ àná Bọ́lá Ahmed Tinubu tó bọwọ́ lù ó láàrin ọdún 2020 sí ọdún 2022. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn àpò òṣùnà ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀nàrẹ́bù Bámidélé Sàlámì, eléyìí tó ń ṣojú ìpínlẹ̀ Ọ̀ṣun láti inú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni ó máa pa àkíyèsí wọn sí o. Ó ní ẹ wo bí ẹ tètè lọ sọ fún o wípé kó wá, á ti pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wípé kí ó kó gbogbo àwọn àkọsílẹ̀ yìí wá nígbà tó bá máa fi di ọjọ́ 27 oṣù tó kọjá yìí, oṣù kẹwàá ọdún 2023, yíyan di 27, ipò ketí kú sí i. Àmọ́ báyìí o, àwa ti ṣetán o, ipò àwọn ti ṣetán láti gbéná kárí o pẹ̀lú ẹ̀, wípé kó wá ṣàlàyé wípé ó ní ọjọ́ 3 péréte báyìí, wípé 100 bílíọ̀nù náírà ẹ̀dẹ̀ náà ná lórí ọ̀rọ̀ COVID-19 láàrin ọdún 2020 sí ọdún 2022, ṣe ẹ fẹ́ pa wá ni? Torí kíni? Ẹ máa pọ̀ kó wá ṣàlàyé ọ̀rọ̀ bó ti lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, kó bá máa síjà o, kó bá máa bá jáde pẹ̀lú ẹ̀. Ọwọ́ pé gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka àwọn tó ti gbowó, ọ pé gbogbo àwọn náà lápapọ̀ pé gbogbo yín pátápátá òun náà ni a fún yín o. Ọwọ́ sọ ọ́níṣẹ́rí ìgbèǹdéke tá a fún un pé ọwọ́ ti bẹ̀rẹ̀ láti àná o, wípé nígbà tó bá máa fi di ọjọ́ 3 oṣù kọkànlá tá a wà nínú rẹ̀, iyún ọ̀la, tó bá máa fi di ọ̀la, bí ò bá lè wá pẹ́rẹ́, nǹkan míì látò fi pè é o, wípé o gbọ́dọ̀ wá kó tó di wípé a parí iṣẹ́ ní ọjọ́ Jímọ̀ ọ̀la yìí. Òun náà ni ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí arábìnrin Olúwatóyìn tí ó jẹ́ òun ni olórí àwọn olùṣirò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Accountant General of the Federation, kó wá ṣàlàyé lórí bí wọ́n ṣe ná 100 bílíọ̀nù dọ́là lórí ọ̀rọ̀ COVID-19. Elédùmarè ó ṣàánú wa ni. Ibẹ̀ yẹn ni palliative ti bẹ̀rẹ̀. Àkókò mọ̀ bóyá wọ́n pín dọ́dọ̀ Ìgè, àwọn máa ń gba palliative àti àwọn Razaki lọ́hùn. Ẹ wọ́n gba àwọn ìròyìn tá a máa ń náǹfààní láti mú wá láàárọ̀ òní, òun náà ni eléyìí. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, a bẹ̀rẹ̀ sí ní máa yan nànà ìròyìn náà. Á lọ kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí Ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Ó dá mi lójú wípé bí a ṣe ń ta, ẹ̀yin náà ẹ̀ ń bá wa tọ́ lẹ́sẹẹsẹ lé lórí. Ẹ mú tún ti ní àlejò nínú ilé agodo láàárọ̀ òní tí wọ́n máa bá wa yànnà náà. Ẹ bá mi kẹ́wọ̀n ara dé sà.
Ǹjẹ́ mo kí gbogbo ara lé o, mo kí wa kú ojúmọ́ òní o. Ọjọ́ tó dáa lọ́jọ́ òní á jẹ́ fún gbogbo wa.
Àmín.
Orúkọ mi ò yípadà, Ọlálékan Ìgè náà ló ń kí yín pé kalẹ̀ sórí Ojúmọ́ Aláyọ̀.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Mi ò mọ̀ bóyá ẹ gba palliative láàrin ọdún 2020 sí ọdún 2022.
Èmi gbà.
Bóyá tó bá dé, tó bá dọ̀dọ̀ ti yín, tó bá dọ̀dọ̀ ti yín, àmọ́ nítorí ẹ̀yin ní ìsinyìí ẹ bàbá bàbá nìyín. Ẹ wo lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú arábìnrin Olúwatóyìn yẹn tó jẹ́ olórí àwọn olùṣirò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Anthony Accountant General of the Federation. Àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin ìṣojúṣòfin wọ́n ti pè é pé wọ́n kó 100 bílíọ̀nù náírà, ₦100 billion, wọ́n kó jáde wípé wọ́n fẹ́ ná lórí ọ̀rọ̀ àrùn COVID-19 eléyìí tó jáde ní ọdún 20 láàrin ọdún 2019 sí ọdún 2020. Ó wá ní ààrẹ àná, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àmì ààrẹ Muhammed Buhari, ó tọwọ́ bọ ìwé yẹn pé kí wọ́n pín káàkiri àwọn ibẹ̀ yẹn, àwọn ibi tó bá jẹ́ kí wọ́n pín sí láàrin ọdún 2020 sí ọdún 2022. Nísìnyí wọ́n wá pè é wípé kó wá ṣàlàyé bó ṣe náwó. Ṣé ẹ̀yin nírò pé bóyá wọn ò ná dáadáa ni, àbí kí lẹ́yìn lè rò sọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ti COVID-19 yìí tí wọ́n ní kó fi ṣe ìpèsè ohun tó jẹ́ kí wọ́n ṣe lórí ẹ̀sà?
Ẹ ṣeun. Ṣe rí lákọ̀ọ́kọ́ náà, ìgbésẹ̀ tó dáa ni ìjọba tó wà lórí àpèrè báyìí, lórí àlééfà, ìgbésẹ̀ tó dáa ni wọ́n gbé.
Àlééfà báyìí.
Ní tó nìkan máa sọ ni pé kì í ṣobìnrin nìkan náà máa gbé, àwọn èèyàn tó máa gbé máa pọ̀.
Àwọn wo lọ́dún fẹ́ gbé báyìí?
Lákọ̀ọ́kọ́ náà, a máa rí i pé ní àkókò COVID-19 yìí, a rí wípé n tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àánú ni gbogbo èèyàn tó wà lórílẹ̀ ayé yìí fi wà báyìí.
Bẹ́ẹ̀ ni, àánú la rí gbà.
Torí pé lákòókò gbà yẹn, ebi pa àwọn èèyàn gan-an.
Ah, bẹ́ẹ̀ ni.
Wọ́n sì fi ojú àwọn èèyàn rí lọ́pọ̀lọpọ̀.
Àárí bí rí.
Àwọn èèyàn ò lè jáde, wọn ò lè tà, wọn ò lè rà, wọn ò lè jẹ, wọn ò lè mu. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba lákòókò ìgbà náà, wọ́n ṣe ń ṣèlérí pé àwọn kó nǹkan báyìí síta, àwọn kó nǹkan báyìí síta láti fi mú ìdẹ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lákòókò ìgbà náà, ìyàlẹ́nu ló jẹ́ pé gbogbo ohun tíjọba lòun kó síta, àwọn èèyàn ò rí.
Ẹ sọ́wọ́ ìjọba ni àbí sọ́wọ́ àwọn tí wọ́n kó fún?
Ẹ tá a bá ní àwò, àwọn tí wọ́n kó fún pé kí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, wọ́n ní láti mú wọn dáadáa, torí pé gẹ́gẹ́ bọ́n ṣe pé arábìnrin ṣàkíyèsí nísìn pé kó wá ṣàlàyé.
Òun ló pín owó yẹn fún gbogbo àwọn ẹ̀ka yẹn.
Ẹ̀tọ́ ẹ̀ ní láti ṣàlàyé fún wa bó ṣe ná owó yẹn, kó dẹ̀ dárúkọ gbogbo àwọn tó rí i pé wọ́n jọ ṣiṣẹ́, tó kówó yẹn fún, ibi tó ní kí wọ́n kó lọ.
tó gbowó yẹn,
Torí pé irú ọ̀rọ̀ báyìí, wọ́n ní tí èèyàn bá fa gbùrù, kò sígbà tí gbùrù
Gbùrù á padà fagbó.
So bọ́rọ̀ náà ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀. Kódà wọ́n ti sọ pé ọ̀la ní gbèǹdéke ọjọ́ tí wọ́n fún un pé kó wá ṣàlàyé ara rẹ̀.
Wọ́n fún dà. Ó dà
Ẹ jẹ́ kí a wá lọ báyìí. Ìròyìn tó ń jà ńlẹ̀ rànyìn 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 rànyìn, wọ́n ní ẹnìkan ògùn dákinní kan kò dákinní kan tó tún ń dà míì láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀. Ọ̀rọ̀ kì í sábà wọ̀ láàrin àwọn ìjọba méjèèjì yìí pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láti lè látọjọ́ táláyé ti dáyé. Òun ní ọ̀rọ̀ kì í sábà wọ̀ láàrin wọn, tó jẹ́ pé bí ìjọba bá fà á báyìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ á fà á sọ́tún ni. Kódà ìgbèǹdéke tí wọ́n ṣe fún tọ́jú fún ara wọn lórí ọ̀rọ̀ tí wọ́n jọ tọwọ́ bọ̀, eléyìí tí wọ́n fi fúnra wọn ní 30 ọjọ́, ó fẹnu sọlẹ̀ ní oṣù tó kọjá. Wọ́n fẹ́ ṣe ìpàdé ní ọjọ́ Monday, ó wá forí sọ ìpàdé àwọn fẹ́ẹ̀kì, wọ́n sún ìpàdé tiwọn sí ọjọ́ Ìṣẹ́gun. Ní ìsinyìí, ìpínlẹ̀ Òwe, ìpínlẹ̀ Imo, Òun ni ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Joe Ajaero ló wà. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Alubámẹ́wàá ni wọ́n lu Joe Ajaero lánàá. Kódà tí wọ́n sọ wípé apá ojú ọ̀tún ẹ̀ wípé ó ti ń wò báyìí báyìí báyìí, kò tí ì là. Téèyàn bá wò gan báyìí, ẹ̀ rí i pé kò là tán dédé. Ẹ wá wò ó, ṣé kí ni eléyìí tún bá dédé bíi wípé àwọn ọlọ́pàá tún máa nu ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́? Ṣé kì í ṣe pé ogun tún bọ̀ báyìí?
Ẹ olóòtú àbí atọ́kùn ní tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé ìgbà tí mo gbọ́ròyìn lákọ̀ọ́kọ́, ó yà mí lẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjọ́ dá wa lójú wípé àwọn ọlọ́pàá ni wọ́n na arákùnrin?
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá sọ pé ó wà lákàtà wọn o.
Torí pé nǹkan tèmi wò ni pé kò sí ní tó yẹ kó kan ọlọ́pàá nínú ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Torí wípé ṣé ẹ rí ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ̀tọ́ àwọn aráàlú náà ni wọ́n ń jà fún.
àtijọba.
A lè rí wọn bí n táwọn eléèbó ń pè ní watchdog. Ìdí ni pé ẹ jẹ́ fún yín lápẹẹrẹ, tíjọba bá sọ pé kò sówó, kò sówó lórílẹ̀‐èdè, ẹ wo ọkọ̀ tí wọ́n bọ̀gìnì bọ̀gìnì tí wọ́n dánu lé tí wọ́n fẹ́ rà wọlé. Kódà lónìí wọ́n yìí ń sọ iye tí ààrẹ wa tán yà sọ́tọ̀ láti fi ṣe àwọn àtúnṣe kan.
Bẹ́ẹ̀ ni, nínú àwọn àfikún ètò ìṣúná tí wọ́n fẹ́ gbà, ó ní ₦2.1 trillion.
Gbogbo ohun tí ọ̀rọ̀ náà sì dálé lórí, ọ̀rọ̀ bílíọ̀nù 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 ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó yẹ ká jẹ́ ká mọ̀ wò ni wípé tí àwọn òṣìṣẹ́ ò bá ṣiṣẹ́, ǹjẹ́ ọ̀nà àti pawó wọlé fún orílẹ̀-èdè wa, ǹjẹ́ ọ̀nà náà wà? Lóòótọ́ náà, bí wọ́n ṣe na Àjérò yìí kò jẹ́ ní tó ya èmi lẹ́nu. Ìdí ni pé mo rántí pé láyé bàbá Ọbásanjọ́, wọ́n ti na Adams Oshiomhole náà bẹ́ẹ̀ rí ní pápákọ̀ òfurufú ní ìpínlẹ̀ Èkó lákòókò ìgbà náà. Lákòókò ìgbà náà, ń tọ́lẹ̀ sọ náà ni wípé kí àwọn òṣìṣẹ́ má lọ ibiṣẹ́. Àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní ti apá àti igun ọkọ̀ òfurufú nípínlẹ̀ Èkó, wọ́n dẹ̀ lọ síbi iṣẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ sì kó kòbókò, wọ́n lọ bá wọn lẹ́nu ibẹ̀. Ṣùgbọ́n torí eléyìí, wọ́n láti rán àwọn ẹ̀ṣọ́ ológun kí wọ́n lọ síbẹ̀, léyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na Oshiomhole. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé ìjọba àpapọ̀ tí wọ́n bá ti ṣe ń tó tọ́ àti ń tó yẹ fáwọn ẹgbẹ́ òṣìṣẹ́, kò ní sí wàhálà. Àti wípé ṣé ẹ rí àwọn ìjọba ìpínlẹ̀, ní tó yẹ káwọn jẹ́ kí ó yí ẹgbẹ́ òṣìṣẹ́ ni wípé tíjọba àpapọ̀ bá níye báyìí lòun lè san, àwọn ó ṣẹ̀ṣẹ̀ jókòó tiwọn pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ ni pé a lágbára iye báyìí o, iye báyìí la lè san. Ṣùgbọ́n èyí tó bá ti wá fa pé ká mọ̀ lu ààrẹ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, èmi ò rò pé ó tọ̀nà rárá.
Ẹni tó wá ṣẹlẹ̀ yìí, kí lẹ lè kófìrí pé nǹkan ti ń bọ̀ báyìí? Kí lẹ lè kófìrí pé nǹkan tó ń bọ̀ báyìí? Nítorí ẹ̀yin àgbà náà lẹ́ni bẹ́ẹ̀ bá jókòó, bẹ́ẹ̀ bá wọ ọmọdé bá gungi, àwọn ò lè rí ohun tẹ̀yìn bá. Kí lẹ kófìrí ti ń bọ̀ báyìí?
Ṣé ẹ rí Tèmi kàn rí ń bẹ̀ ni wípé ìpínlẹ̀ tí wọ́n ti na ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Ẹ já mọ ohun tí ó ṣẹlẹ̀ náà.
ní Imo.
Torí wípé yàtọ̀ sí yẹn gan, gbogbo àjọsọ tí wọ́n ti bá ìjọba àpapọ̀ sọ, ìgbà tí ó bá fi tó bí ijọ́ mélòó, tíjọba àpapọ̀ ò bá lè fi àdéhùn sí ojú ibi tí wọ́n jọ fi sí, ó lè padà wá di nǹkan mi o.
Ìpàdé ń bọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun báyìí.
Ó lè padà wá di nǹkan mi o, tó ṣe pé apá ò wá ní ká mọ́ o.
Ẹ ṣé wọn wá ní gbé ọ̀rọ̀ àárín àwọn àtijọba tìṣẹ́gbẹ̀ kó wá tún máa jà nísìnyí? Ẹni tó jẹ́ olórí àwọn agbéròyìn síta àti olùpolongo nínú ẹgbẹ́ NLC, Comrade Benson Upah, òun náà ti sọ pé irú nǹkan tó gbé ìgbésẹ̀ yìí, bí ẹ̀sùn ìpànìyàn làwọn fẹ́ fi kan àwọn ọlọ́pàá. Ṣé kìí ṣe pé wọ́n á tún gbé yẹn lẹ̀ báyìí, èmi náà látún máa gbá? Lọ́jọ́ kìíní àná, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé àwọn gbájúmọ́ wípé wọ́n yọ owó ìrànwọ́ orí epo kó tó di wípé owó náírà ó tún já wálẹ̀ sówó dọ́là. Wọ́n gbàgbé nǹkan tí wọ́n ṣé wọ́n tún ní gbé gbogbo yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan báyìí? Ṣé kìí ṣe pé Joe Ajaero lọ́tún máa lé mọ́ báyìí?
Ẹ ṣe rí n tó ṣẹlẹ̀ ni wípé àwọn agbófinró wa, àwọn ni kí wọ́n mọ ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́ mọ ibi tó yẹ kí wọ́n gbájúmọ́ Ohun tí ò bá yẹ.
ṣiṣẹ́.
Ṣùgbọ́n torí tá a bá ní ká wò ó nísìn, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó wà sọ́kàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni pé àwọn ìjọba ni wọ́n rán àwọn ọlọ́pàá níṣẹ́kíṣẹ́, Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
wọ́n rán wọn ṣẹ́. Àwọn èèyàn ti ń sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn ti ń sọ bẹ́ẹ̀.
Torí náà, èmi ò rò pé bóyá àwọn Agbófinró wa wọ́n lẹ́tọ̀ọ́ lórí tí wọ́n ṣe yìí. Wọ́n jẹ̀bi tí wọ́n ṣe yìí, wọ́n jẹ̀bi ẹ̀.
Ó dáa, ẹ jẹ́ ká máa wo ohun tí IG, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, tí wọ́n máa sọ lórí ẹ̀. Ó dá mi lójú pé ìròyìn àti dé ọ̀dọ̀ wọn láti àná, nítorí bí ọwọ́ aago 3 ó kọjá, 3:30 ọ̀sán àná, òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀. Àmọ́ ìpè ìròyìn àti délé àti dóko, kódà àti déwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbésẹ̀ tí wọ́n máa gbé lórí ẹ̀ kó tó di wípé èní ìfẹnusẹ̀pọ̀ á wà nínú àwọn ìròyìn tí a máa mú jáde wá léètí ìròyìn tó bá ti jẹyọ jáde lórí ẹ̀. Ẹ wọ, ẹ bá mi gba àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lámọ̀ràn lórí irú ìgbésẹ̀ tí ó jẹyọ yìí, nítorí pé iná lẹ́sọ̀ lẹ́ẹ̀kan pé tá a bá fa gbùrùgbùrù á fagbó, kó bá máa wá ṣe àkóbá fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ̀ràn wo lẹ ní fún gbogbo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórí ilé?
Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àmọ̀ràn tí màá kàn gbà wọ́n ni wípé pẹ̀lẹ́kùtù náà òun lá fi yanjú ohun gbogbo. Àwọn àdéhùn tí wọ́n bá ti fẹ́ ṣe pẹ̀lú ìjọba, kí wọ́n rí i pé àdéhùn wọn òun làwọn dúró lé. Ohun tí ìjọba náà bá dẹ̀ fẹ́ sọ wípé òkè ẹ bá mi wò báyìí, ẹ mọ̀ ká wò sọ́tún ká wò sósì, òun ló máa jẹ́ kí gbogbo ẹ̀ kó gún régé. Torí náà orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni, kí wọ́n jẹ́ ká fẹ̀sọ̀ ṣe gbogbo ẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo àni kò ní bàjẹ́ lágbára ṣe lẹ́dùnmarè, nítorí tó bá bàjẹ́ akọ̀mí akọ̀yìn ààrẹ orókùn àrò rádìyẹ nu bára bá ti rokùn ara náà ara adìyẹ ara adìyẹ á lè dúró dáadáa, kò ní máa fi sọ́tún, kò ní máa fi sósì. Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ má gbàgbé yín tẹ́ ń wò wá lójú òpó Facebook, ẹ fèròǹgbà yín sọwọ́ sábẹ́ comment section káwá kàákà sì sọ̀rọ̀ lé lórí nígbà tó bá máa fi di ọ̀la lálẹ́ máa fi yànnàná ọ̀rọ̀ yẹn. Ẹ bá wa pín kó délé kó dóko, ẹ gbìn káàkiri kíròyìn kò délé. Ẹ̀yin tẹ́ wà lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ni ojú òpó YouTube, àti Instagram ní gbàgede ìmọ̀_22. Àwọn ibi tí ẹ lè pè wá sí òun náà ni òun lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yẹ ẹ náǹfààní láti pè wá síbẹ̀. Ẹ fẹ́ gbé ìpolówó ọjà wá ni, ẹnì kan tàbí kejì tẹ́ fẹ́ bá wa sọ ni, ẹní ìròyìn kan tẹ́ fẹ́ fi tẹ̀ wá lọ́wọ́ ni, ẹ pè wá. Ẹ live and direct náà ni àágbé tẹ́sí máa bá wa sọ̀rọ̀ ní kétékété lórí ìkànnì tí a wà yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, ẹ ṣeun púpọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa náà láàárọ̀ yìí, adúpẹ́ púpọ̀. Ẹ bá wa dágbére fún àwọn ará
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá o, ẹ̀yin láàmọ̀ bá o, àwa láàsì mọ̀ wá.
Àmín.
Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Ó dìgbà kan náà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ẹ ṣeun.
Ẹ ṣeun ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Ẹ títí di ọ̀la tá a tún fi ayọ̀ àtàláfíà pàdé ní ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún 2023, lágbára àṣẹ Elédùmarè, àníwá ara wa tì. Olúṣọlá Ìṣọlá ló kọ tèmi, yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, Ṣọlá Akérèfínú ṣọgbọ́n ló sọ pé láyọ̀láyọ̀ la ó máa pàdé.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀? Àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Masọ Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀.
Wípé iléeṣẹ́ Mason Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́? Mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Mason Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Mason Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.